Mo jù lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ ló sọ mí di.
Alhamdulillah Rabbil alamin.
Mo jù lọ, àbúrò ló jẹ́ sí mi, ṣùgbọ́n òun ló sọ mí di nǹkan tí mo tẹ̀lé.
Alhamdulillah.
Ọlọ́run á bá mi bẹ̀rẹ̀ ẹni.
Amina.
Á bá mi dúró tàwọn yìí.
Amina. Amina.
Gbogbo bóun náà ṣe ń ṣe àánú fọmọdé, fágbà, fóbìnrin, fọkùnrin, gbogbo bí táwọn ọmọ ẹ bá gbé wọn máa máa ráàánú gbà.
Allahumma amina.
Wọ́n máa máa ráàánú gbà ní. Ọlọ́run ní dínà òní mọ́ wọn. Ọlọ́run á wá ṣe wọ́n, á ṣe wọ́n lẹ́ni tó tún máa ga ju ọ̀rọ̀ pọ̀ lọ, tó máa tún gbé orúkọ lọ lọ́la iná àtẹ̀yìn náà.
Amina. بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Alhaji Abdulateef Abiodun Ìdòwú Wasila
Lórí àsìkò tó bá fẹ́ tọrọ.
Wọ́n ní kọ́lọ́ kó bá a dúró ti ìyá Yétúndé àti gbogbo àwọn tí.
Amina. Torí àsìkò, ẹni tó bá fẹ́ tọrọ ẹjọ́ torí àsìkò.
Gbogbo ẹni tó bá fẹ́ tọrọ fún Alhaji Ismail Abiodun pọ̀. Gbogbo àwọn tí wọ́n wá gbogbo àwọn pátá tá a bá fẹ́ tọrọ fún ọ̀rọ̀ pọ̀. Àti ìyá Yétúndé.